Wá kí yín kẹ́ tó wá sí ìlú yìí lè máa sọ pé ah, mọ̀rẹ̀mí mọ̀rẹ̀mí òkè kó wá kí yín sí ẹ̀ tí ẹ̀ tí jẹ́ kó tiẹ̀ kúnlẹ̀ kí yín rárá.
Ó bá kúnlẹ̀ fún mi, ó náà lè fi ọmọ yẹn fẹ́.
Ẹ ló ìyá Adékọ́lá, ṣé gbogbo ìgbà tó wà nílé tó bá ń lọ ṣọ́ọ̀ṣì sọ ọmọ múra báyìí?
Kí ló dé tẹ́ wá ń pariwo lé mi lórí báyìí?
Èmi tí mò ń sọ̀rọ̀ jẹ́jẹ́ ń pariwo sáriwo rè báyìí.
Yes, you are yelling.
Jẹ́ẹ̀lì ṣé trace and gel àbẹ̀wò.
Kúrò àgbáyà ó lè ẹ wá rò pé nǹkan tó kù yìí kù ni kẹ lọ gba ẹni tèmi fẹ́, ah, máa fi ríyàn tí mo jẹ́ máa fi wọ̀n.
Àmọ́ ìrànlọ́wọ́ kan mo fẹ́ kó o ṣe fún mi, dákun, kó tó di pọ́ ọmọ tó ń bọ̀ yìí ó dé. Ó wù mí kọ́ ọ̀ra mọ́rú wá fún mi, bóyá kó bá ń parọ́ fọmọ rẹ kó kàdá gbá mi kó sì pọ̀ gan pé wọ́n fẹ́ràn mi yílẹ̀ o.
Ẹ má sọjà.
I told you I was coming to the restaurant. I just saw your mom.
Oh, gbà mí gbọ́ for real. Jẹ́ switch to video call. Good evening, ma. Ẹ jọ̀ọ́, mummy tó jókòó síbí lẹ́kọ̀ọ́.
Mummy wo ni?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín bí tó ń sọ, ah, ẹ gbà anything tẹ́ bá fẹ́.
Kí ló ń sọ níbo ṣó mọ nǹkan tó ń sọ ṣá?
Mummy tó wà.
Kúrò bí jáde.
Oh, hello. Oh, Nicola. Yàrá mo wà. Oh, mo gba wẹ̀ ẹ́. 12 ni mo break.
I'm a babu, I live in the zoo. Mo ń dágbénu yàrá, I live in the room.
Ìyá fògùn fáwálé.
Mi ìfọlógún kọ́ adélé kó dìde bẹ̀rẹ̀.
Ẹ̀yọ́ kan mọ̀ sí gángan gan ni.
Gángan kọ́ máa gbóòórùn yẹ̀pẹ̀.
Èrè wo ló wọlé yìí? Èrè wo lé yìí?
Wọ́n ṣe sọ gan náà ló ṣe rí tádé rà yìí.
Ọ̀gbẹ́ni ọkọ̀ tó ń parí gbogbo fàmì, kí ló ṣe ẹ̀?
Ìwọ ìrà.
Tí gòdì kan báyìí.
Èmi nìkan ẹ mọ iye owó tó kúrò ní àkáǹtì mi, 30 something thousand, kí lẹ fi ṣe?
Ilé ẹgbà láti fẹ́ mi. Ṣé ẹ ti ẹ má bínú, ẹ dákun, ẹ ti bímọ rí?
Ọmọ bíi ti bò. Ojú ìwọ tó wọlé yìí sójú sójú ẹ̀ gbígbé abiyamọ ni.
Ẹ wo bàbá ṣe fẹ́ gbọ́, èmi ti bímọ o.
Káàdì àwọn sọ pé ó bímọ bímọ náà, bó ṣe ń kàràmọ̀ pé ó bímọ kò lè bí jẹ́ ọkàn àbí méjì lọ, ẹ dákun sọ́mọ lẹ́yọ̀kan àbí méjì.
Ọmọ márùn-ún ni mo ti bí.
Shafi, why? I freaking introduced Mike to you as my boyfriend. Why did you go on a date with him?
It was just a harmless date with the boyfriend that you freaking introduced. I didn't ask him to take me out. He was the one who wanted to take me shopping.
Are you blind? Shafi.
Oh, it's you.
Of course it's me. How you doing?
I'm surprised you even remember my name with the way you were giving me attitude the other night.
No, but seriously, he gave you the key to his house.
Yeah.
Shafi, this is serious. So it be like say Jackson don't follow you.
Jackson has fallen hook, line, and sinker.
E no shock you, me? Eh? E shock me o. Wait oh, wait, wait, wait. So na Shafi dey act inside house like housewife.
Your boyfriend is here. I gave him the address that you'll be here.
Hi, ladies.
Ade, what do you want? Why are you stalking me?
Hey, ṣe di balabala.
Do you want to take me out to dinner? I would love to go to dinner with you.
So what's the meaning of all this nonsense now, Shafi? All you think of collecting money from another man, talk more of even going on a date with me.
Ṣé o fẹ́ pa mí ni?
I want to marry her. I want her to be the mother of my kids.
They swear give you.
Ah.
Follow me back.
See you.
So if Shafi comes back to you now and say, "I'm so sorry, I don't know what happened," with her eyelash, you open your chest and hug her back.
Kọjá òye mi o, kò Kò má má yé mi. Ó kọjá òye mi o. Kò má má yé mi. Tá bá sọ̀kò sọ́jà, abara lé, abara lé o, abara lé. Tá bá sọ̀kò sọ́jà, abara lé, abara lé o, abara lé. Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọlọ́ṣà, ọlọ́ṣà.
Bá a bá bu wọn lẹ́sẹ̀ arìn wàṣàwàṣà, ẹ̀yìn fọ́ kí n fojú kọ̀rọ̀ máa dìye èbúra kí n fojú kègbodò ọ̀yẹ̀là.
How are you?
Fine, sir.
Pẹ̀lẹ́ má dàrú. Ó sọ pé ó ń bọ̀ lé.
Daddy, a ti parí exam ní school, mo wá ní kí n wá sílé kí n lè wá help mummy ṣe one or two.
Very, very thoughtful of you. Tó pé àwọn set ẹ̀ kan ni wàá tún máa ṣe fàájì ní school. But wọ́n wá help mommy.
Yes,
oh, very, very proud of you.
Thank you, Daddy.
Ẹ ọmọ tó máa ṣẹlẹ̀, mommy nìkan kọ́ ló máa help. Ó máa help daddy. Okay? Kó tó di pé ó help mommy.
Okay, sir.
Wàá lọ straight. Okay? Wàá yà sí left. Wàá wá mú ìṣáná gbàgà. Wàá ṣá, wàá gbé pot, wàá kaná pẹ̀lú omi, wàá wá ro ẹ̀bà, wàá ro ẹ̀bà.
Ẹ̀bà lẹ fẹ́ jẹ báyìí.
Ẹ̀bà ni mo fẹ́ jẹ.
Okay, Daddy. Mo bọ̀, sir. Daddy, okay, mo ti gbọ́, mo bọ̀, sir. Jẹ́ kí sáré lọ bá yín make ẹ̀.
O ò tí ì dáná.
Mo ń bọ̀, sir.
Bí ẹ pé. Ah, wow, that's good.
Oh, màámi, ẹ kúlẹ̀ mà. Yes,
Báwo ni school rẹ? Ṣé kìí ṣe pé wọ́n ti ń dá yín láàmú fún?
Màámi, wọ́n ti ń dá mi láàmú, wọ́n ti ń dá mi láàmú gan ni o.
Ọlọ́run ẹlẹ́dàá mi. Nígbà wo ni mo fẹ́ kúrò nínú gbogbo wàhálà àti ìdààmú yìí? Ṣé mi ní lọ ṣiṣẹ́ tí ọ̀rẹ́ mi ní kí n wá bá wọn ṣe yìí?
Màámi,
Ẹ́?
Iṣẹ́ ìdọ̀tí.
Ọkọ mi, kò ń ṣiṣẹ́ pé bóyá mo fẹ́ ṣà pé mo fẹ́ máa lọ ṣa nǹkan káàkiri. Ọ̀rẹ́ mi kan ni mo bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́. Olúwa náà rí ìyá olówó kan wípé ó ń wá ẹni tí wọ́n máa se oúnjẹ fún tó dẹ̀ máa bá wọn ṣe àtúnṣe ilẹ̀ àti kinní.
Màámi, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni.
Ẹ wọn kì í pè bẹ́ẹ̀, ọkọ mi. Nígbà wo lèèyàn ò ní ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀? Kò sẹ́bí, kò sára, kò sí ìyá, kò sí bàbá. Ohun bàbá ẹ̀ náà látìgbà tó ti kú náà, mi ì ríyàn kankan. Èmi yìí kan ṣo yìí náà ni. Ẹ́ tí n bá ń lọ ṣiṣẹ́ èyí tá à ń sọ yìí, màá máa gba owó, màá lè máa fi rán wọ lọ síléèwé títí tó máa fi jáde. Mo mọ̀ pé lágbára Ọlọ́run tó bá ti ń jáde, iṣẹ́ rere lọ́lọ́run máa bá mi fún ẹ. Ọkọ rere náà ló máa tún fẹ́. Wàá mú mi kúrò ní wàhálà àti iṣẹ́ yìí. Àbí ṣé ìwọ náà rí?
Màámi, má worry, ṣẹ gbọ́, ẹ má ké, ṣẹ gbọ́. Máa sanjọ́ fún yín lágbára Ọlọ́run, ṣẹ gbọ́. Ẹ̀yin náà wà ní jẹ oúnjẹ ọmọ nù sáré, màámi, ó ti tó. Màámi, ẹ má
Àtẹ̀gbẹ́ àdáfà ti pọ̀ jù.
Màámi, ó tó, ó tó. Máa sanjọ́ fún yín, ṣẹ gbọ́, ó ti tó, màámi.
Juliana. Juliana. Ọmọ tí mo kọ́kọ́ fẹ́ sọ, mo ní o ti fẹ́, o ti mu díẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. That's right. I see. Ẹ̀dá. Ah, ó fọmọ mi mú.
Wọ́n bá mi jà.
Ah, mi ì bẹ́ẹ̀ jẹ́ ọkọ mi. Ẹ jẹ́ kí n lọ mú glass cup.
Báwo ni?
Thank you, Daddy.
Ah, bàbá àtọmọ.
Ah, kí wọ́n fẹ́ ṣe.
Pẹ̀lẹ́. Ṣáà ti kiss bàbá ẹ̀ ń sinú ẹ̀ ti dùn. Èmi ò máa kí ni tèmi. Èmi ò máa jó.
Ìbá àjọṣe dúdú.
Lọ́kàn mi kó má jẹ́ lọ́ọ̀sì kó jọ́sẹ̀ dúdú, èmi àti ẹlájọ́ lẹ̀ pọ̀.
Àbí o.
Oúnjẹ dà o. Ebi yẹn ń pa mí gan ma ni.
Ẹ wò daddy, kí nǹkan tó ń ṣe lórí iná yẹn kó tó jiná, èmi ní surprise fún yín.
Surprise pass o. Jẹ́ guess, result exam yìí ti dé.
Ẹ wò daddy, kò ń ṣọ̀rọ̀ exam.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ lọ gbé wá báyìí? Ẹ jọ, irú surprise wo lọmọ yín fẹ́ ṣe fún yín o? Láì ṣe pé ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lẹ́yìn.
O sáré aeroplane fún mi.
Ẹ jẹ́ wo surprise tó fẹ́ gbé wá fún wa.
Ẹ wòrán o, ẹ wòrán o, ẹ wòrán o, ẹ wòrán o, ẹ wòrán o.
Ah, ah.
Surprise! Ah, surprise.
Ó parí, surprise ni tòótọ́.
Jọba bìbí. Ṣé kí n tó fọwọ́ kan kínní? Kí ló bá dé? Máa gbọ́ máa farabalẹ̀. Ó yé mi o. Mi ò lè fọwọ́ yọ kí n fi kóru. Kí ló bá dé?
Ah, ah.
Kò bá kankan dé.
Mo kàn ṣe surprise fún yín.
Ó lè
Mo sọ.
Kí ló bá dé kó sọ̀rọ̀?
Mo sọ.
Ẹ tẹ̀ ti rí tán.
Daddy, ó lọ́ọ̀rẹ́ mi kan tó ti máa ń ṣe surprise fún mi tí bá ń ṣe birthday. Ṣé ń wá pẹ̀lú mi o?
Mo wà pẹ̀lú ẹ dáadáa.
Next week wá ní birthday ọ̀rẹ́ mi yẹn, ó dé wùn mí. Kó mọ̀ pé mi náà wà òkè. Mo ní daddy tó wà òkè tó ṣọ̀ dáadáa.
Very good.
Ẹ̀hẹ́n, èmi náà fẹ́ wá ṣe surprise fún. Mo fẹ́ ra flower fún. Fóònù ẹ̀ ti bàjẹ́, mo fẹ́ change fóònù ẹ̀ fún. Ẹ jẹ́ kí n calculate ẹ̀. Bí a bí 50,000 máa parí ẹ̀, daddy.
Ìyẹn ló fa ọ̀rọ̀ chicken.
Ah, no.
No, mo kàn béèrè ni. Jọ chicken tó ra èlò ló fi rà?
Daddy, mi sọ pé kí n tọ́jú daddy mi ni now.
Ó máa ń hùwà bí àwọn tí wọ́n ń fúnni ní adìẹ sìn tí wọ́n ń gba odidi màálù lọ́wọ́ yẹn. Nígbà tó bá fi chicken 25 tó fi gba 50,000 lọ́wọ́ mi. Jọ kí ni ká ti pè?
Daddy, 25 kọ́ mo ra, Chicken Republic mo ti rà o. Ẹ mummy.
Ọ̀dà, ṣé tí n bá ti jẹ́, ṣé kò ju 50 yẹn náà lọ?
Ẹ kò jù lọ. Màá ronú sí i, ṣùgbọ́n for now kò tí ì jù lọ.
Má jẹ́ kí n jẹ́, jẹ́ kó wà báyìí.
Ah, daddy, kò ju 50,000 lọ. Ẹ jẹ́ kí n tọ́jú daddy mi.
Kó jẹ́ kẹ́ sinmi. Ìtàn yẹn ni kẹ́ bá mi gbé ń tèmi.
Ẹ wo Chicken Republic mo ti lọ bá yín.
Ẹ pẹ̀lẹ́, ìtàn yẹn.
A jẹ́ pé 25,000 la máa dá.
Èrò kò kàn mí. Ẹ̀yin ni kẹ́ máa yanjú ẹ̀.
Ṣé máa jẹ́ ń bẹ̀?
Mi ṣe ní jẹ́ ń bẹ̀. Ah, mi ṣáà ní para mi àbí báwo?
Ẹ jẹ́, ẹ jẹ́ sẹ̀. Another 10,000.
Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀.
Ẹ gbà mí. Abánigbé mámọ̀ wá ẹni ọ̀tá ẹni ni o. So àtijọ́ tó ti ń bá mi gbénu léyìí tó ti ń bá mi ṣiṣẹ́ ò tí mọ̀ wá mi. So ò tí mọ̀ wá mi pé mi kì í yáyàn lówó. Pé mi ìdẹ̀báyàn fi ọ̀rọ̀ owó ṣeré rárá. Tó ọ̀rọ̀ owó tó gbé wá ká mi mọ́ lẹ́sìn kò yé mi. Àbọ̀ mọ̀, mò ń gbọ́ ẹ.
Madam, ojú kò ní tí yẹn ní dààmú. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, ẹni abánigbé mámọ̀ wá ẹni ọ̀tá ẹni ni. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé nǹkan ṣe yàn bá wọn. Máa dúró de salary mi ni kò dẹ̀ nánà kúnà kó kọjá ìyára mi. Ọ̀rọ̀ Haruna ni ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ mo ní pé kó tó dìparí oṣù ó lè làbọ́ pé kíkan tẹ̀sí ya mi ní owó dẹ́ o ẹ̀dẹ̀ yọnu salary mi.
Èmi ò ń yọ mi ṣe rẹ̀ pé mo fún ẹ lówó kí n yọnu salary mi ṣe bẹ́ẹ̀. Tó bá dé parí oṣù, màá sanwó ẹ ni. Tí bàbá fún yín lówó yín lẹ lè bínú lẹ lè sọ̀rọ̀ sí mi. Ṣé wàá bọ́ tanu lé àbí kí n kó ń bíbà fún ẹ? Mi ìnáwó tí mo lè ya ẹ. Kò sí kò yọ tó bá di ìparí oṣù tó fẹ́ gbowó oṣù ẹ máa fún ẹ tó mọ̀ pé mo ti máa ń ṣe nìyẹn. Tí bàbá jẹ yín lówó dẹ̀ ẹ́ ẹ lè ṣe nǹkan tó bá wù yín. Ẹ ti mọ̀ pé mi dẹ̀ kí n jẹ yín lówó ìparí oṣù báyìí mo máa kó kàṣí yín fún yín ni. Kí ló mú ẹ? Ẹ kí ló mú ẹ?
Èmi mo ń ṣe extra job.
Orí ẹ ti bàjẹ́. Àsìkò ti tó tó máa gba sack letter. Jẹ́ kọ́kọ́ mi dé. O ti ṣiṣẹ́ ẹ ti tọ́nu lé. Ṣé wàá máa rà bí kí n kó bíbà fún ẹ ṣá? Tó bá yẹ wá tilẹ̀kùn ẹnu ọ̀nà lé mi. Idiot.
Madam kò ṣeré mo nídìí rẹ̀ ni. Ẹ tí wọ́n ń ṣe wájú báyìí torí Ọlọ́run. Ọṣẹ lẹ fi tẹ́lẹ̀ ojú ni. Kí ọmọ ọmọ tuntun kí wọ́n fi ṣe bí alẹ́ yín dẹ́ wájú yín ẹ̀ẹ́dẹ̀ nìkan ti dá.
Bọ̀dá mi, kí lè bá bọ̀ báyìí?
Ẹja ni.
Ẹja.
Èèwọ̀ kí o. Ṣé kí n má tàn ẹ́? Mo rojọ́ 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 wájú ọ̀gá, mo kúnlẹ̀ mo fi dọ̀bálẹ̀ sí.
Ẹ̀mí fẹ́ bọ́. Ẹ padà yọ̀wó.
Ẹni kọ́ ga yín fún ní how you now.
Ọ̀gá tèmi, ọ̀gá mi, àbí ọ̀dọ́ ọ̀gá mi mọ̀, ọ̀gá tèmi á fún yàn ní IOU. Irọ́ kan ni pé bí o máa sá lọ, tàbí o fẹ́ fi ṣẹlẹ̀. Ọ̀gá mi kì í yáyàn lówó.
Ọ̀gá mi, kí wàá la fẹ́ ṣe báyìí?
Ìṣòro ìmọ̀ ní rí ẹ̀ gbọ́dọ̀ fẹ́ kí ní ìbọn mọ̀ lọ́wọ́. Wọ́n á máa ṣeré, wọ́n á máa ṣeré. Tó bá lè rí bí yáwó ẹ̀ làwa bí ya èmi àfún ẹ̀ kóṣù bá ti parí, bá ti gba sálárì máa fún ẹ.
Ẹ̀dó ẹni ṣé salary last month ni wọ́n ti fún yín ni? Torí ní lọ́ndì second àbí bẹ́ẹ̀ kí nìkan tẹ́ ní kí ta ló fẹ́ yá mi lówó tó máa dó di on the 31st?
Ọ̀ṣẹ́ kóṣù tó parí èmi àti náwó oṣù ẹ̀ torí ìparí mo ti lò torí irú tí ẹ nísìn mo ti lo ẹ náà lẹ̀ má fi gbowó nísìn ọ̀dọ̀ ẹ̀rẹ́ máa ná sí.
Bọ̀dá mi, kí nìkan ta fẹ́ ṣe gangan ni kókó ẹ fẹ́ jọ́lẹ̀, kí nìkan ta fẹ́ ṣe? Tí mi ẹ mọ̀ pé tí mi bá ṣe kí ní everything ti dàrú nìyẹn o.
A kò làwa bí ya náà máa fún ẹ.
Ta kò sẹ́ni tó fẹ́ yá mi lówó. Ta ló fẹ́ yá mi lówó? Ṣe bẹ́ẹ̀ tó yẹ kẹ́ tó assist mi náà lẹ́ni kò sí ọ̀kan lẹ̀ yìí.
Wọ́n máa ṣe rè èyí ṣe ń lé wọ́n máa ṣe rè ẹ̀ ṣètà fóònù ọwọ́ rẹ̀ ná kí n bá ti gba sálárì wàrà fóònù múra ẹ.
Bọ̀dá mi, nǹkan tí mo fẹ́ ṣe, ẹ ti mọ̀ pé orí fóònù mo ti máa process everything. Ṣé kí n tún lọ ta fóònù yẹn ni? Kí n tún lọ máa yá fóònù tí mo fẹ́ fi ṣe?
O tún rí ẹ̀ náà sọ, orí ẹ̀ sọ, orí ẹ̀ sọ, ọmọ ṣẹlẹ̀ ṣi tẹ́lì tẹ́lì rẹ̀ ta ṣé bí kí gbogbo ẹ̀ fi wá sí rọrùn fún ẹni tí ẹ náà rí mò ń ṣe, tí ẹ rí mò ń ṣe.
Ṣé mi lọ tọrọ bára láfẹ́ wọn
Ṣé o fẹ́ kó bọ́? Ṣé o fẹ́ kó bọ́ ni?
Ó ti bọ́ already.
Tí ẹ rí mò ń ṣe.
Ó ti bọ́. Mo ti rí pé ẹ lè help because everything ti bàjẹ́ already báyìí. Kò sí help níbì kankan mọ́.
Gbọ́gbọ́ sórí kó bá ta tẹ́lì tẹ́lì ọ̀hún náà ẹ̀mí ló ń tàn lójúmọ́ pé èkúsí náà yà fi ń wò.
Kí n tún lọ máa gbé nǹkan tó wà nù létà.
Kàkà yẹn, kàkà yẹn, o lè mú jí méjì ta.
Kí n lọ fi gbá parọ́.
Kò fi hàn káfíń kátẹ́ kọfí. Haruna, Haruna, ìwọ bínú kúrò wájú tèmi lọ́rọ̀ ayé rẹ ìmọ̀ mójútó lórí kó lè dá fún ẹ torí ìwọ dẹ̀ ṣe yìí lágbára Ọlọ́run. Gbogbo ìkòtò ẹnu ọmọ mi á bínú kúrò wájú rẹ, wọ́n á bínú kúrò wájú rẹ, àwọn ọmọ ọmọ mi á bínú kúrò wájú rẹ. Ọlá Mẹ́ka, ọlá Mẹ́dínà, ọlá Kaaba, ọlá ìnílá, ọlá àfàmì, ọlá jẹ́kan lọ, ọlá ìtóbi Ọlọ́run, ọlá àlùwàbòdó.
Wo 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 wo, gbogbo nǹkan tó ń bá mi sọ yẹn mi ò lè gbà láyé. Àní màá gbówó mi lọ́wọ́ ẹ. Tọ́rẹ̀ bá fẹ́ túká kọ́ rẹ̀ túká náà. Ó jẹ mí lówó látijọ́ yìí, òun fẹ́ ní déènì, òun fẹ́ lọ dọ́là fún mi, màá fẹ́ lọ́la. Ah, wo tó bá ti fún mi lówó mi mọ̀ ọ̀rẹ́ wa túká ni o. Olùkọ́ àmà lọ́ ń lọ ẹ̀ ni. Fún mi lówó mi, kí ló ṣẹlẹ̀ gan? Ah, tó bá ti fún mi ní owó yẹn, tí bá dé ṣọ́ọ̀bù ẹ lọ́la àbí mo wá ka ẹ mọ́lé, nǹkan tí màá ṣe fún ẹ ò ní expect ẹ o, màá disgrace ẹ láì public ni o. Yes, ẹ̀hẹ́n, kò jù bẹ́ẹ̀ lọ, fẹ́mi lówó mi ni. Tọ́lẹ̀ bá ṣe ṣe mọ́ kó kó wà láyà rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ, ṣó ti gbọ́?
Arábìnrin, kí ló tó ń ṣe báyìí? Ẹyin lòun tó bá ti bọ́ọ̀lẹ̀, tó bá ti fọ́, kò ṣeé kó padà sẹ́nu mọ́. Èèyàn jẹ́ lówó oní tó bá wá ka mọ́lé jọ, tí nǹkan bá ṣẹlẹ̀ sí lọ́la, ta ni máa wá mú?
Ó lè wá mú mi, wọ́n ṣe máa mú mi, ó jẹ mí lówó ni, owó tèmi lèmi fẹ́ lọ sí lọ́wọ́ ẹ̀.
Ó jẹ́ take it easy, kì í ṣe pé ìyàwó ń jẹ́.
Ẹ wo, ẹ ti ń sọ bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ni pé fún mi lówó pé mo fọ́ ọ̀rẹ́ mi lówó, ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ yá mi lówó, mo fẹ́ fi kó business mi. Ẹ mọ̀ pàtí mo ti yá ni tó ń fẹ́ ní dé ní fọlá dọ́là fún mi ni.
N tí mo sọ fún ẹ̀kọ́ nìyẹn, máa take it easy. Tó bá ti dọ̀rọ̀ owó, bó jẹ́ ₦5 ní, bó jẹ́ ₦10 ní, bó jẹ́ ₦100, ó máa mú kókókó bí bàtà pé 1 billion ní. Máa take it easy, anything lè ṣẹlẹ̀ lọ́la. Owó tó o bá ti lè fún yàn sórí tí ẹni tí o yá lówó tó bá ti ní confidence pé mi ò san, àsìkò tó kò san, ó ní nǹkan kan nínú tó fẹ́ ṣe ni. Tó bá ti lè fún yàn lówó, máa wulẹ̀ yá.
Ó dà, mo ti gbọ́ yín, bọ̀tẹ́lẹ̀ máa ṣàṣìgbà. Èmi ni mi ní ya mọ́.
Àní o take it easy.
Ẹ mo ti gbọ́ yín, mo ti take it easy, but máa ṣì gba ilé èmi ni mi dẹ̀ ní ya mọ́.
O ti bínú.
Mi ìbínú, ohun mi ló le. Mi ò ní sọ bẹ́ẹ̀ lọ, tòótọ́ ni mo sọ yẹn.
Ah! Obìnrin àtowó, obìnrin rèé, owó rèé, bó ṣe wà yìí, ó lè fi ₦1 million kó fi wá ₦5. Ebi ò pẹ́, ìyà ò jẹ́, ṣùgbọ́n ₦5 ẹ̀ lásán báyìí kò lè ta mọ́tò èèyàn. Èṣù dé nìyẹn. Ọlọ́run bá yanjú ẹ̀.
Báwo ni o? Pẹ̀lẹ́.
Ẹ̀rọ ẹ̀sùn.
Ṣé kò sí tí mo rí ẹ? Yeah. Pẹ̀lẹ́.
Ẹ̀sùn.
Ẹ jókòó.
Ẹ jẹ́ kí n mọ̀.
Ah, no, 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 sit down. Ṣé kò sí?
Ẹ̀sùn. Kó má bàa sí náà ni mà.
Okay.
Ẹ̀yin ni mo wá rí mà. Ṣé rí àtẹlẹ́yìí tó ti dáa àti eléyìí tí ó kù díẹ̀ káàtó, gbogbo ẹ̀ pátápátá, Ọlọ́run á túbọ̀ dá sọ́rọ̀ yín.
Àmín o, àmín, àmín, àmín.
Túbọ̀ dá sọ́rọ̀ yín mà. Kó Kó má bàa sí ni mo
O ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Okay ma.
O ti ń repeat ẹ̀.
Mi ò rántí mà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo need help kékeré kan ni mà.
Ṣé kò ṣáà sí nǹkan kan?
Ẹ kò ń ṣe nǹkan tó pọ̀ mà. Mo need owó kékeré kan ni mà.
Okay.
Mo mọ̀ pé ẹ ti fún mi ní owó oṣù tá a lò tán yìí. Mo dẹ̀ mọ̀ pé oṣù míì dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ bó ṣe ń ṣe àmọ́ àmọ́ yẹn, kí ló ṣẹlẹ̀ gangan?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run mà, nǹkan tẹ́ bá lè fi ràn mí lọ́wọ́, inú mi máa dùn.
Má ké, má ké. Torí mo rí i pé ìgbà tó ti kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ yẹn ló ti ń practice ìgbé yẹn bó ṣe fẹ́ wá. Ṣé you understand? And again, wọ́n fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ sọ́nsìn. Wọ́n ní mo ṣe fún ẹ lówó, àbí? Pé ìbẹ̀rẹ̀ oṣù tuntun la ṣe mọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mi ò wá kí number one, mi kì í yáyàn lówó. Ṣiṣẹ́ ẹ̀ kí n sanwó ẹ̀ ni. Tí bá dé parí oṣù ń sìn, tí bá wá sanwó ẹ̀, o lè sọ̀rọ̀ àbí kó bínú. Tí bá dẹ̀ mọ̀ pé bùkátà tó ń gbé, tó ń face nínú yánú ẹbí ẹ̀ àbí I don't know. Ó sì lè wá ṣẹ́kúnṣẹ́ tó ń ṣe kó máa lọ ṣe jámájámá bí kan. Èmi ò yáyàn lówó. Mi ọ̀dọ̀ mi mọ nǹkan tó dé báyìí torí pẹ̀lú bó tẹ̀ ṣe ń ṣojú mẹ́ǹdẹ̀mẹ́ǹdẹ̀ yìí. Òun practice gbé látàárọ̀ àgbà tó ti jókòó, òun practice gbé yẹn pé kí gbé ṣàlè wá kí n lè pity. Ah, èmi ò nójú àánú dé gbogbo level yẹn.
Ṣẹ́rí, madam.
Eh?
Mi ì ní pé kẹ́ fún mi lówó yẹn mà.
Okay.
Àmọ́ nínú owó oṣù tí mo fẹ́ gbà, tí mo máa gbà ní oṣù támú tó máa
parí yìí, kí n fàyọ nínú ẹ̀. A ní mi kì í ṣe, ó ti ń múnú bí mi o. Ok, torí mo ti ní kó jókòó. Mi, mo ti fún ẹ ní chance pé kó jókòó. Mi ì ní ṣiṣẹ́ ẹ̀ kó gbowó ni. Ìparí oṣù tó bá ti ṣiṣẹ́ ẹ̀ tán, màá san owó ẹ̀ fún ẹ. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣó ti gbọ́? Mi mọ̀ pé torí ẹ̀ ló ṣe pè mí náà. Mi ì bínú, mi ò bínú. Oye, o ti free láti máa lọ. Ṣó ti gbọ́? Bó ti ń ṣojú bẹ́ẹ̀ ni pé ó fẹ́ dákú síbí. Ah, Ọlọ́run mi ìmọ̀ kó tó fẹ́ fowó ṣe ò bọ̀tọ̀ Ọlọ́run abẹ́ wá láàánú bòmí síbòmí tó máa fi bẹ́ẹ̀ rówó. Ṣó ti gbọ́? Tó ń ṣojú mẹ́nẹ́mẹ́nẹ́. Máa lọ, máa lọ, máa lọ ṣe.
Kò sí wàhálà.
Ò ṣe kó tilẹ̀kùn yẹn. Ṣó ti gbọ́? Ah ah, rubbish. Mo, ah, kí ló ṣẹlẹ̀? Èmi bọ̀bọ́ yìí máa ń act. Ó ń ṣe tíátà fún mi. Ó funny. Ó fẹ́ kọ́kọ́ mú gbé yẹn, ó fi action sí. Ó wá ń pè bọ̀. Ó ń fi acting yẹn sí burúkú burúkú, kó dẹ̀ mọ̀ pé báwo làwọn ṣe máa ń sọ yẹn pé mo ti já. Mi ò ní owó tó mo fẹ́ yá ẹ, ṣìnà ló ń ṣe. Ó máa ń ṣe ṣìnà ni, ó ti fẹ́ lọ tún fowó ṣe ṣìnà, á ṣe eré ọmọ. Mi ń yáyàn lówó, èmi ò fowó báyàn ṣeré. Ó béèrè mi, ó tí mọ̀ ó, àmọ̀ later. Lọ́dún mọ̀ later ni. Ó wàá mọ̀ pé mi kì í bọ́.
Ẹ̀ẹ́dẹ̀ fún mi flask yìí kí n máa mú lọ school now.
Mi fún ẹ flask máa mú lọ sí school. Gbogbo ètò tí kò lọ dá padà wálé. Oh, no, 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 má sọ bẹ́ẹ̀ o. Ṣé o mọ iye èyí tèmi fúnra mi gan ti rà fún ẹ tó mú lọ sí máa náà ọ̀rẹ́ mi láìkẹ́ wọ́n ti gbà lọ́wọ́ mi. Ọlọ́run ṣe pé bàbá mi wà òkè, bàbá mi lówó àbí.
Mummy, mo promise yín, wọn ò ní gba ilé lọ́wọ́ mi, ó máa last. Ẹ̀yin gan máa rí pé mo ò ní fẹ́ anybody.
Kó tiẹ̀ má last.
Ẹ ṣé, mummy.
Tó o bá ti mú lọ, tó o bá ti mú padà wálé, gbà pé kò sí kankan tó lè mú kó nu lé mọ́.
Ah ah, mummy.
Daughter. Daughter, daughter.
Mummy, mummy, ṣé daddy ò rán yín sí mi ni?
Ah, bàbá ò rán mi lẹ̀ o.
Ah, ẹ sure pé daddy ò rán yín sí mi?
Mo ní bàbá ò rán mi, kí ló ṣẹlẹ̀?
Daddy dẹ̀ jẹ chicken lánàá. Ẹ̀yin gan tún mú laps tẹ́ ló dùn, ó dùn. Daddy jẹ chicken mi, wọn wá rán yín sí mi.
Mo mọ̀ pé ibi tó ń bọ̀rọ̀ lọ nìyẹn. O mọ̀ nǹkan ọkọ mi. Má worry, bàbá ẹ̀ ní account number lọ́wọ́. Á ṣòwò sí ẹ̀ school.
Okay. Èmi tí mo pọ́kọ yín lè máa support, kò sí problem.
Ah, ta ló fẹ́ kí n support sí máa support ọkọ mi?
Daddy, àwọn náà kúkú mọ̀, wọ́n máa fi charges sórí owó yẹn.
Ó máa bẹ́ẹ̀ ṣe, má worry.
Ẹ wò mú mi, mo ti fẹ́ máa lọ.
Baby, I will miss you.
I will miss you too, mommy.
Tó bá ṣe ń dé school báyìí, wàá rówó, Ọlọ́run bá mi ṣọ́ ẹ dé ọ̀hún láyọ̀ àtàláfẹ́. Tó bá ṣe ń dán bá kó pè mí ní o.
Mo ti gbọ́ mà.
All right, dear.
All right, ma.
I will miss you, baby.
I miss you too, mom.
Ah, ọmọ akẹ́, bàbá òde rántí ni o.
Ah, daddy ṣe, wo bí tó bá mi kówó sí. Ṣé wọn lè kó wá fún mi nínú room? Daddy àti kọ́ máa surprise mi. Tó, àwọn nǹkan mi ti kọ́.
Hello? Ah! Ọkàn mi fò ní. At least ó yẹ kí wọn náà lè sọ pé ọkàn mi fò ní. A ti máa bínú bẹ́ẹ̀ yẹn o. Òkè máa ṣe ń sin àwọn ọmọ tó ní. Ṣé mo gbọ́dọ̀ máa dá lóhùn? Ok, jẹ́ sáré ṣe right away. Ah! Kò ní dẹ̀ fò ní o. Kò ní dẹ̀ fò ní nẹ́tíwọ́ọ̀kì yìí o. Ṣọ́ọ̀ṣì nẹ́tíwọ́ọ̀kì yìí lè dá.
Owó tí mo kó síbi ta ló kù. Madam Julie. Madam Juliana.
Ma, mo ń bọ̀ mà.
Ah, ẹ rà mà, ẹ kúṣẹ́. Ẹ jọ̀ọ́, owó tí mo kó sí bíbá ìta ló kù.
Owó?
Ẹ.
Mi ò rówó kankan. Mi ò dé bíbá, mi ò mówó kankan. Àmọ́ kan rí ọmọ yín tó jáde láti inú ilé bọ́ síta. Ọmọ kan ṣoṣo náà ni mo rí.
Ókè, ẹ rówó. Ọmọ mi lẹ rí tó bọ́ síta.
Bẹ́ẹ̀ ni mà.
Ta ló ó dà. Ẹ jẹ́ n pọ̀ ọmọ mi.
Hello, mommy.
Ẹ lọ́kọ́ mi. Báwo ni o? Jọ ọkọ mi, owó tí mo kó sórí tébù bíbá, ṣé wọ́n ló kó ni?
Owó? Èmi ò kówó, mi ò kówó kankan mà o.
Ìwọ kọ́?
Ẹ mo rówó yẹn bọ́, mo kàn kọjá lára ẹ̀ ni, mi ò kówó kankan mà.
Ah, ó rí i. Ó kọjá lára ẹ̀ ń tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ fún ẹ dẹ̀ rí. Orówó yẹn. Ó dà. Ẹ pẹ̀lú ọkọ mi tó bá ṣàti dánwò kó jẹ́ kí n mọ̀. Ọlọ́run bá mi ṣọ́ ẹgún ní ayọ̀ lágbára Ọlọ́run.
All right, ma. Bye bye, mom.
Ó dàbọ̀.
Wọ àwọn àti dájú àmọ́ àyànjú ẹ̀ láàrin ara wọn.
Ọmọ mi tẹnu kówó, òun fúnra ẹ̀ gan tó bá sọ pé òun rí òun kọjá lára ẹ̀ ni.
Ṣé mo pé mo ní ó kọjá?
Ẹ má tẹ̀wọ́, ìwọ ni iṣẹ́ mọ̀ pé ọmọ ẹ mo sọ fún yín pé ó kọjá ni. Mo rán bá yín fi sùúrù sọ̀rọ̀ ń sìn, ṣé àwọn pé kò sẹ́ni tó gbóhùn mi. Ẹni ọmọ mi lẹ rí, mo ti pe ọmọ, ọmọ náà ń rówó òun kọjá lára owó. Bí bá jẹ́ ilé kó ẹ bá mi kó nà ó.
Ah, madam, kì í ṣáà ṣe ni kì í ṣàná tí mo ti wà lọ́dọ̀ yín tí mo ti ń bá yín ṣiṣẹ́. Nǹkan tẹ́ bá kó fún mi náà ni máa ń gbà mí o.
Ṣé ẹ wà okay? Are you okay? Ẹ súnmọ́ mi, ẹ fẹjọ́ lẹ̀ tó gbogbo ọwọ́ tẹ̀ ń tẹ́ pẹ́pẹ́pẹ́ yẹn, inú ti ń bí mi. Inú ti ń bí mi, mi ṣeré o. Ẹ jẹ́ ń wà pé ṣé kò ṣe yín? Ṣé kò sórí yín? Ṣé mo bá yín ṣeré ni? Mo ní ẹ kówó kẹ́ bá mi kówó. Kí ni gbogbo rubbish òṣì yẹn? Tẹ́ bá tún sọ̀rọ̀ màá tún bá. Bẹ́ẹ̀ ni màá tún ẹ rò pé mo ń ṣeré. Mo ní kẹ́ bá mi kówó mi. Okay, ẹ má worry. Pẹ̀lú kọ́tà ṣe títún tẹ̀ ṣe ń bí mi, màá pọ̀ ọlọ́pàá wá gbé yín ni. Ọlọ́pàá ló máa bá wa dà. Wọ́n máa gbé yín bíbá yìí ni. Ẹ jẹ́wọ́, ẹ lọ ọ́fíìsà. Báwo ló ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn? Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ó wá ń sọ fún mi pé ọ̀rọ̀ woman yẹn wọ́n ti gbé lọ sí court. Ẹni tí mo expect kó ṣì wà ní custody yín bí kẹ́ bá mi fún ní baba tọ́ṣọ̀ kó lè kówó tèmi síta. Owó tèmi lèmi wà after now. Ní ìsìn gbà tẹ́ni wọ́n ti gbé lọ sí court, báwo lówó tèmi ṣe fẹ́ jáde?
Ah! Well, n tí ò yé ẹ ó pọ̀ ju tó yé ẹ lọ. Sórí iṣẹ́ oníkálukú ó yàtọ̀ síra wọn, iṣẹ́ tiwa ó yàtọ̀ sí iṣẹ́ tiẹ̀. Lóòótọ́ a lè jọ jẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n èèyàn láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́. Sórí ní ọ̀dọ̀ tiwa ń bí, ó ní àsìkò tí èèyàn lè delay suspect mọ́. Ìgbà táwa ti delay ẹ̀ ní gbogbo àsìkò tó yẹ ká fi lè delay ẹ̀ yẹn, àwa ní right láti gbé lọ sí court. Nígbà tí wọ́n insist pé àfi kó wó ẹ jáde, tí òun náà dẹ̀ dúró ní dúró pé òun ò ready àti dúró padà pé òun ò mówó, òun ò ṣe anything. So ohun tó fà á nìyẹn. Kò sí nǹkan táwa lè ṣe jù bẹ́ẹ̀ lọ o. Kò sí nǹkan táwa lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ọdún iṣẹ́ ló ń ṣe, ó dẹ̀ yí ẹ ẹ̀yin lẹ́jọ́ mọ̀, but owó ti tèmi ń kọ́, owó ti tèmi ń kọ́, báwo ni èmi ṣe fẹ́ gbowó ti tèmi?
Well, mo understand ẹ, mo understand ẹ. Sórí èyí tó dẹ̀ sọ lẹ́ẹ̀kan wípé ó yẹ ká ṣe máa tọ́ṣọ ẹ̀ níbí báyìí. No, ọlọ́pàá kì í tọ́ṣọ suspect mọ́ o. The only thing ta lè ṣe náà ni pé a máa pè wọ́n jókòó, a interrogate, a béèrè àwọn questions kan tàbí méjì lọ́wọ́ wọn. Tọ́n bá rí defend, ìgbà yẹn ló kàn ká gbé ìgbésẹ̀ tó bá yẹ ká gbé lásìkò yẹn. Ó lágbára díẹ̀, but ah, ọmọbìnrin yìí. So ó sì láìkó owó tó báyìí náà.
Ah, lẹ́yìn owó, owó tún ni.
So gbogbo Ìgbésí ayé wa ní secondary school yẹn tó jẹ́ pé ò kì í fowó ṣeré yẹn náà, ó sì dúró lé lórí náà.
Ah, mi ò fowó ṣeré, mi ò fowó mi báyọ̀ ṣeré, mo ti dúró lé lórí. Ṣeré kóòtù ọgbẹ́ lọ yẹn, á tó pọ̀ owó mi.
Anyway, ṣàfọkàn ẹ balẹ̀ sórí court tá à ń sọ nípa ẹ̀ náà, tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ bá rí lọ́ọ̀yà tó lè defend case dáadáa pẹ̀lú nǹkan tá a fà lọ síbẹ̀ yẹn, òun ló máa bọ́ nínú ẹ̀.
Kò kàn mí. Ó bọ́ kò bọ̀, kò tiẹ̀ kàn mí.
Ẹ kò sí wàhálà.
Ó pẹ́ kó tó má bọ̀.
Owó yìí náà.
Owó ìní.
Yeah! Ah, kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀?
Àyà mi.
Ayẹ, kí ló ṣe láyé àṣọ tí dìde sára, dìde, jókòó jókòó. Àti gbọ́n lè ti bẹ̀rẹ̀ báyìí.
Ní sùúrù, ní sùúrù, gbọ́wọ́ kúrò bẹ́ẹ̀. Ah, àyà yẹn ń dùn mí gan-an. Ah.
Gbọ́n lè bẹ̀rẹ̀ báyìí. Bó ṣe ń ṣe yòó ń dẹ́rù bà mí, kí ló ṣe ẹ́?
Má pariwo mọ́ mi, àyà yẹn ló ń dùn mí. Ah.
Àbí ká máa fẹ́ pè báyìí ẹ̀ kí ló gbọ́n lè bẹ̀rẹ̀ báyìí?
Ah, ah, bá mi.
Kí kàn fẹ́ ṣe báyìí bẹ́ẹ̀ máa.
Mr. Ayikondu.
Sir.
Wàá rí i pé yàtọ̀ sí àwọn officers tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tẹ̀lé ti dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ni sir.
Èmi mo ní pé kí wọ́n jẹ́ kẹ́ wá sọ́dọ̀ mi bí èmi náà láwọn béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣàǹpé báyẹn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín yẹn, wọn ò nà yín, wọn ò tọ́ṣọ yín, wọn ò ṣe anything fún yín. Àìbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Ìyẹn lè máa fi mọ̀ wípé ọ̀rẹ́ àwọn ará ìlú òun làwa ọlọ́pàá jẹ́. Ṣọ́rọ̀ mi yé?
Àwọn bíbá.
Gbogbo idea wọ́n ń tọ́ṣọ̀, wọ́n ń na suspect kankan, kò sí tó jọmọ́ ní police station. Mo rò pé ẹgbọ́n tí mò ń sọ.
Bẹ́ẹ̀ni sir.
So ẹ fọkàn yín balẹ̀. Ìbéèrè tèmi kàn fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé ó dá yín lójú wípé ní ọjọ́ tí incident yẹn ṣẹlẹ̀, Dárasími nìkan ṣoṣo ló jáde?
Bá wa sà.
Bá wa.
Ó dá mi lójú, òun nìkan rẹ̀ jáde.
Òun nìkan ṣoṣo ló jáde.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, n kò lè parọ́. Wọ́n ń parọ́ nínú wa.
Ok.
Ó dàrọ̀ ọmọdẹ́gbẹ̀ iṣẹ́ rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, atótílé tọ̀rẹ́ nínú ìran wa. Ṣùgbọ́n ó dàrọ̀ ọmọdẹ́gbẹ̀, n kò lè torí ẹ̀ parọ́. Ẹ wò tọ́jú orí mọ́ mi lá.
But nípa ọ̀rọ̀ owó tí wọ́n ní wọ́n wà yìí, kí ni nǹkan tí wọ́n lè sọ lórí ẹ̀?
Ṣé rí bí tilẹ̀ ń tọ́ lọ́hùn.
Ok.
Ṣé rí kí wọn kì bá ti lè parọ́ wọn lọ́hùn, bí kò parọ́ ọlọ́pàá.
Ok.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, n kò mọ nǹkan kan lè parẹ́. Oògùn ẹni bá parọ́ kó má yẹ.
Oògùn.
Ẹni bá parọ́ kó má yẹ. Wọ́n ń jalè nínú wa. Oògùn.
Mo ní nípa ọ̀rọ̀ owó tí wọ́n ń sọ nípa ẹ̀ yìí, kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ àbí kí ni nǹkan tẹ́ ẹ lè sọ nípa ẹ̀? Ẹ jẹ́wọ́ fẹ́mi o, àsìkò tí mo lè mọ ohun tí mo lè ṣe lórí ọ̀rọ̀ yín nìyí o. Tó bá padà bọ́ sẹ́yìn, mi ì ní dá sí mọ́ o.
Ọ̀gá ọlọ́pàá.
I'm with you.
Ẹ ní ṣiṣẹ́.
Àmín.
Ẹ wojú mi dáadáa.
Ok.
Gbogbo ọ̀ràn wa èso lórí bẹ́ẹ̀ o. Láti kékeré náà ti fi kọ́ wa pé ọmọ ìbá jalè ọmọ apá ni.
Ok.
Láti ilé ìbáyìí ẹ̀ lè rí wa kankan ìmáa pé ọjí bẹ́ńsùn léèwé. À ń jí.
Jí bẹ́ńsù.
À ń jí bẹ́ńsù.
Is it pencil or pencil? Are you talking about pencil?
Bẹ́ńsù.
Oh, let's go.
Yàn fi ń kọ̀wé.
Ó ti yé mi.
À ń jalè nínú wa. N kò mọ nǹkan kan lè parẹ́. Oògùn gbọ́.
Ok, èmi ti gbọ́ yín. Kò sí problem. Èmi máa free yín nísìn láti padà síbi tẹ́ ti ń ṣiṣẹ́.
Ẹ ṣé gan sir.
Hold on, please. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́n tí mo fẹ́ sọ fún yín. Ṣé mọ̀ wípé woman maid tẹ́jọ́ ń ṣiṣẹ́ yẹn, òun náà wà ní custody wa.
Wọ́n wí bá mi.
Wọ́n interrogate òun náà lọ́wọ́ báyìí. Ni mo ṣe ń sọ fẹ́yìn pé ntẹ́yìn bá mọ̀ nípa ẹ̀, kẹ́ jẹ́ kí n mọ̀ bọ́ fine, ẹ ti jẹ́ kí n mọ̀ nísìnyí pé ẹ ò mọ̀ anything nípa ẹ̀, ẹ máa lọ. At the end of the day, tí ó bá pù wípé ẹ̀yin lẹ jí owó yẹn, chai, ṣe àpé nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni wípé ọ̀rẹ́ aráàlú lọ́lọ́pàá jẹ́, àbí ẹ word and opposite, ẹ̀yin fúnra yín ẹ wo òdì kejì ẹ̀ nípa fẹ́ tìdí ẹ̀ jáde, ó máa yé mú sọ yẹn.
Ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá.
Yes.
Ẹ wojú mi dáadáa.
Okay.
Mi mọ̀ bóyá ọmọdé wípé oògùn tẹ́ ìwọ yẹn ẹ̀ ń gbàgbẹ́ tẹ́lẹ̀. Mo fi oògùn búra. Ṣẹ́ẹ́rì sí wọn yẹn.
Oògùn ọ̀hún gbàgbẹ́ tẹ́lẹ̀.
Ẹ̀ ń gbàgbẹ́ tẹ́lẹ̀.
Are you alright? What's my own concern with oògùn?
Mo búra fún yín ni. Sítírù mú ẹ̀ ń kò mọ irú iṣẹ́ ìwà ibẹ̀ ń kò wọ bẹ̀rì. Kọ́lọ̀ sí àwọn ń kò mọ̀. Bóyá ń lo kọ́tìnì ń kò mọ̀. Ń kò kọjá báńkólì ń kò wọ sítírù mọ́ rí.
Láti ìgbà tẹ́ ti ń ṣiṣẹ́ ń bẹ̀.
Oògùn ẹni bá parọ́ kó má yẹ. Ṣé oògùn kí gbàgbẹ́ tẹ́lẹ̀? Ẹni bá parọ́ oògùn máa pa ni. Oògùn gbàgbẹ́ tẹ́lẹ̀ ń kò lè fògùn parọ́. Ẹni bá parọ́ kó má yẹ kóògùn pa.
It's okay. Èwo ni kóògùn pa, kóògùn pa, kóògùn? Stop that. Ẹ sọ̀rọ̀ kẹ́ jẹ́ ká mọ nǹkan tẹ́ ń sọ. Èwo lè pè náà?
Ṣé rí èèyàn lè búra jẹ́ pẹ̀lú Bíbélì? Gbógun ẹ̀ ń gbàgbẹ́ tẹ́lẹ̀. Tó bá ti fi parọ́ ó máa pa ẹni gbogbo kò ìráyè. Mo lè ṣe fògùn búra fún yín pé ẹ máa understand mi.
Mr. Ikondu, mo ti understand yín dáadáa. Ọ̀rọ̀ yín ti yé mi. Kò sí wàhálà. Ṣẹ̀rọ ọlọ́pàá tó mú yín wá síbà yẹn, ẹ lọ sórí káńtà, ẹ máa bá ń bẹ̀. Gbogbo nǹkan gbà lọ́wọ́ yín, a máa dá padà fún yín. Kẹ́ máa rán láti àlàáfíà.
Ẹ ṣe tí inú àdá.
Àmín.
Agbára mo ń travel lóko wa.
Tó ti
No, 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 you cannot travel. Ẹ lè lọ sáré wíwá bó lẹ lọ.
Òjò tí ń rọ̀.
Ṣe wà alright until tá a bá parí investigation tá à ń ṣe lórí case yìí, ẹ lè ẹ wo bóyá kìíní kan dá yín dúró síbi kan jù yín sí cell.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe tó.
Ẹ gbọ́dọ̀ lọ síbi kankan o. Tẹ bá try àti ọgbẹ́ fẹ́ lọ sí anywhere pẹ́rẹ́, tẹ bá wá gbé ibi tẹ bá lọ yẹn, wọ́n máa rò wípé n tẹ́ ṣe ju tí wọ́n torí ẹ̀ wá gbé yín lọ.
Àti lọ sí places.
Anyhow, so please go.
Mo forúkọ lọ dúpẹ́ lọ́wọ́ yín, ògùn àmà jọ̀wọ́.
Ẹ má worry now. Can you please leave my office? What's the meaning of this? Why Ogun, Ogun, Ogun like three, four times? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó bẹ́ẹ̀? Ah, wèrè pọ̀ láyé gan ni o, I don't know.
Ah, babe, what's up? Báwo ni class lẹ́ni? Kí ló ṣe ẹ́?
Babe, kí ni ò ṣe mí? Like, I'm not even fine at all. O lè believe pé àwa méjì péré ló kù tí wọ́n ì tí fún ní matric number, all because àì tí sanwó. And just look at it, I will just step back, mi ò kúkú tì lọ fà náà.
Kò sí lè tó yẹ. Ṣé o ò bá mọ́mísí sọ̀rọ̀ ni?
Mo ti sọ everything fún mọ́mísí, gbogbo ẹ̀ náà dẹ̀ ni ìwọ náà mọ bó ṣe ń lọ.
Ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Mo lè bẹ́ẹ̀ bá popsi mi sọ̀rọ̀, mo lè lo scope fún wọn kí fi bẹ́ẹ̀ gbowó lọ́wọ́ wọn. Tí màá yẹ, tí mo sábà dẹ̀ ti fún ẹ, wá dá padà fún mi. Kí ló rí sí?
Are you for real?
Yes, no.
Wàá yá mi.
Má bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀.
Wow. Tó bá lè bá mi ṣe yẹn náà, I'll be glad.
So, ṣé tó lè ṣe wá lè jù? Ṣó dẹ̀ máa smile báyìí?
Smile for you, baby.
Má worry, má worry, súnmọ́ mi. Ti tó ṣé ọgbọ́n máa ṣojú báyìí.
No wàhálà.
Ẹ bọ̀dá mi, téèyàn bá tiẹ̀ ti ń rówó díẹ̀díẹ̀, iye ò ní kéèyàn gbàgbé lé. Wọ́n lé ẹni tó bá gbàgbé lé, ó sọ àkòyà kọ́ ni. Ọlọ́run má yẹ kẹ́ ẹ sọ àkòyà kọ́. Ẹ̀yin lè ń rí gẹ́gẹ́ bí adarí wa tẹ̀ wá níwájú wa. Bẹ́yìn ò ṣe wálé mọ́ yẹn, káwa náà kúrò nílé. Ta ló yẹ máa tọ́jú àwọn òbí wa? Èyí owó ẹ kì í fi ránṣẹ́ mọ́, a máa pè yín lórí fóònù ẹ tí ní tó bá ti ń dọ̀rọ̀ pa fẹ́ bill yín báyìí, òun lẹ máa tẹ red mọ́ wa létí. Kí ló dé? Torí ẹ̀ ló jẹ́ kí n wá bá yín bì. Ẹ má sọ àpò, ẹ má sọ lẹ́nu o, ẹ má gbàgbé lé o.
Haruna, ṣé kí n má tàn ẹ́? Bọ̀dà Káyọ̀dé, ọmọ bàbá Tẹ́ńkulé, ìjọ wálé kán gbé wálé.
Wọ́n gbé mọ́tò wálé.
Wọ́n gbé mọ́tò wálé. Yíyan máa wá fọ́dún kán gbé wá.
Ó dà pé ọ̀kadà ló gbé wọn wá.
Sọ́wọ́n lè lọ́kadà.
Wọ́n ṣáàtà ọ̀kadà ni.
Kí fà á?
Ó lè jẹ́ epo tó wọ́n.
Epo ìwọ̀n kọ́ ọ̀fà ni. Wọ́n yí ignition wálẹ̀ ni. Wọ́n yìí gbé mọ́tò wálé. Ará àdúgbò létí rò pé wọ́n ń ṣàkọ́, wọ́n fi mọ́tò bùgà. Tí ó rí inú ìran wa, wọ́n fẹ́ kí yàn gbé mọ́tò wálé. Wọ́n fẹ́ kí yàn gbé mọ́tò wálé, bá ti gbé mọ́tò wálé, àrùpọ̀ tí ń rí ṣe ni. Ìyẹn kàn pé ah, ok, mọ́tò àwúlò, ẹni bá fẹ́ kó mi, ẹni bá fẹ́ kó mineral o. Ìbọn ti ṣe mọ̀lẹ́bí rẹ̀ wọn. Àwa kẹ̀dẹ̀rẹ̀, àwa ti já tipẹ́, ìwọ̀ tẹ̀ sì kéré nígbà yẹn. Pé ẹni bá ti lówó díẹ̀ o, kó bá lè wà ságbó lé báyìí o.
Ó ti tán.
Ó ti tán fún nìyẹn. Àwa mú ignition rẹ̀, á yí wálẹ̀.
Bọ̀dá mi.
Á yí wálẹ̀, á bẹ̀rẹ̀ sí broke, á bẹ̀rẹ̀ sí broke, afa bẹ̀rẹ̀ sí bá. Ìyẹn dèmi fẹ́ avoid.
Bọ̀dá mi.
Ìyẹn dèmi fẹ́ avoid. Tí ó rò pé bóyá n kò ní bàtà, ìjọ mo wálé kí mo wọ Dunlop wa. Mo ní bàtà, mo bọ́ sílé ọ̀rẹ́ mi ni. Mo bọ́ sílé ọ̀rẹ́ mi, mo wọ Dunlop wa ni.
Ẹ Disguise wa.
Torí kọ́ bá ti rí pé ó ti ń rọrùn fún ẹ. Pé ìwọ náà ti ń laago sọ́wọ́, àgbẹ̀ òkè ṣáà gba lórí wa. Wọ́n lè já kọ́ọ̀pù, wọn má padà fi mú ẹ wá. Gbogbo ìyẹ́rẹ́ mi kò fẹ́ kó ṣẹlẹ̀ ní ayé mi. Wọ́n fẹ́ kí wọ́n ṣe. Kó bá fẹ́ wálé ọdún gan, àfi kó jẹ́ pé aṣọ ìkó bá dàrú máa wọ̀, ó ti lágùn sí, ti bẹ́ lẹ́yìn, ti bẹ́ lẹ́yìn tàbí kó ti funfun. Ń bá mọ̀lẹ́bí wa mọ̀, ọ́n ní kànú mọ̀lẹ́bí wa.
So kéèyàn máa disguise lọlé ni. Bọ̀dá mi, ṣé rí gbogbo wọn ní wọ́n ní táwọn èèyàn máa ń sọ kiri pé téèyàn bá ti lówó, tó bá lọ sí abúlé, ó máa padà sí àárọ̀, ó máa padà sí kinní kan. Gbogbo ẹ̀kọ́ ni ó jòótọ́.
Ó ní làákàyè.
Ẹ jẹ́ ká wà náà ká máa wo iṣẹ́ ọwọ́ tiwa. Gbogbo ẹ̀kọ́ ni wọ́n ń ranjú mọ́yàn lábúlé o. Ẹ má gbàgbé lé o.
Ó ní làákàyè.
Ẹ lè rí mi tì.
Tí n bá parọ́, tí n bá parọ́, kọ́ ló ń bí mi. Ìyá rẹ̀, mo sì fi wọn lálàá ní ìjẹrin. Wọ́n lé mi, wọ́n lé mi dé pé mo lágùn dà sójú ayé.
Ìyá tèmi.
Ogun.
Ó tún lé yín lójú oorun.
Ẹni bá parọ́ kó má yẹ.
Kò sí wàhálà.
Ọwọ́ ìyá Kàbírà náà ti bá o. Wọ́n gbàjẹ́ lọ́wọ́ ìyá Kàbírà ni o.
Kò sí wàhálà. Ẹni tó ti kú, ó ń lé yín lójú oorun. Ó ń lé yín lójú oorun. Ó ń lé yín lójú oorun.
Wọ́n gbàjẹ́ lọ́wọ́ ìyá Kàbírà ni, n kò ṣeré. Torí ọ̀rọ̀ family wa yé mi tán ni. Àjẹ́ tí pọ̀jù máa gbólé wa. N kò dẹ̀ fẹ́ wàhálà bó ṣe ń wò mí. Torí bí mo ṣe ń rówó ilé san nírọ̀rùn, kí mo rówó ilé ìwé ọmọ san nírọ̀rùn, ó ti tẹ́ mi lọ́rùn o. N kò fẹ́ wọn máa kọjá kádàrá mi o.
Tèmi ṣáà ni wípé owó tèmi béèrè lọ́wọ́ yín, ẹ máa ṣe transfer sí mi tó kù bí o.
Pẹ̀lú condition.
Ní kíni?
N bá ṣòwò sí ẹ kó ṣe báyìí.
Ah, ta mo fẹ́ sọ fún tẹ́lẹ̀?
Ẹ mọ̀ pé mi ò máa ń pa ẹnu dé náà ni.
Bọ́ bá gbọ́ lágbóolé pé mo fún ẹ lówó, n kò ní fún ẹ lówó mọ́ o.
Kò sí wàhálà, bọ̀dá mi. Mi ò gbóòórùn bóyá èèyàn kan dín ata àbí bóyá ń ṣe ibi jollof rice, mi ì gbóòórùn kankan.
Ẹsẹ̀ ní máa dáná lé.
Ìyá dúdú tó sanra tó máa ń gbóúnjẹ fún mi yẹn ńkọ́? Tí máa wá, ẹ mọ̀ pé yóò kún fún ẹ̀ta tèmi, àwọn náà ló máa ń fún mi lẹ́fìtì.
Ó pè kó má jẹun rẹ, mífù kò wà nílé, ó pè kó má jẹun rẹ mọ́.
Ah, kí ló dé?
Ó lè jẹun rẹ lẹ́sìn kó bọ́ síta kó jí bàtà ní bàtà. Ọfọ́n ni, olójú kòkòrò ni, ó lè ní, ó ń fẹ́ wọ̀.
Níyà àgbàlagbà yẹn.
Ó ń fẹ́ wọ̀. Èmi gan kò tètè mọ́, jọ ká aago sọnù, jọ kí bàtà sọnù, jọ kí ṣẹ́ẹ̀tì sọnù, jọ kí fìlà sọnù, àmọ́ ipò òun ni. Àṣẹ ìgbà Ọlọ́run máa tàṣírí olè. Mo ṣe la jí ọ̀gá lówó. Ó wà lè gba gan báyìí, oúnjẹ wa. Ó wà láti mọ̀lé.
Bí ìyá yẹn ṣe nice tó.
Ọlọ́run ṣe mi náà yọ ni. Ọlọ́run máa yè mí náà ni.
Ìyá yẹn dẹ̀ nice.
Èmi náà débẹ̀.
Ẹ débẹ̀.
Mo dé police station.
Ṣé wọ́n fún yín láṣọ?
Ọlọ́run kò jẹ́. Ọ̀n jalè náà wá èmi sọ fún pé wọ́n yẹ kó sọ pé ọ̀dẹ̀ pé eléyìí mọ́ òun, mo kọrin fún ni. Mo ní kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, ayé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè máa kúkú ṣẹrú, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá. Ẹni bá jalè adélé ẹjọ́, ẹni bá jalè adélé ẹjọ́, adájọ́ á wá fẹ̀ wọ́n sílẹ̀, fẹ̀ wọ́n sílẹ̀, ẹsẹ̀ nítorí ibẹ̀, ẹni bá jalè.
Ah, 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 àyà mi o. Ah, ah.
Mo tún ráyọ̀, ṣé o rí o? Mo tún sáré lọ ra àgbọn sálẹ̀ ń bẹ̀ yẹn nígbà kó dìde sókè, dìde kó máa gbó yìí, wo mo ṣe lọ rà á ni. Dìde kó gbà gbígbá. Mo tún ayọ̀. Mo tún ayọ̀.
Abara lé,
Dìde, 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 máa gbọ́ yìí máa dìde.
Tàbá sọ kò sọjà.
Mi mo bá ibà sọ ayọ̀. Òjò tó lọ́wọ́ ṣe wá fún mi.
Madam, kí ni nǹkan tó ń ṣe yín gangan náà? Ṣé ẹ kọ́kọ́ wù yín kẹ́ ẹ kàn máa fìyà jẹra yín? Mo ní ṣé ó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ ṣe ń fìyà jẹ ara yín láti ìgbà tá ti gbé yín débi báyìí?
Rárá sà.
Torí mi nígbàgbọ́ wípé owó tí wọ́n lè mú yìí ẹ ì tí ì lè ná. Tẹ́ ẹ bá ì tí ì ná, ẹ jẹ́ ká mọ̀. Okay, fine. Tó bá jẹ́ wípé at the end of the day ẹ ti padà ná owó yẹn náà, ẹ sọ fẹ́mi. Èmi ṣetán láti assist yín, mo ṣetán láti ràn yín lọ́wọ́. Okay, fine. Ṣé bẹ́ẹ̀ ṣe wà ní custody wa látàná yìí, ṣó tẹ́ yín lọ́rùn? Tẹ́ ò ráyè jáde káàkiri. Ẹ́ a ní kí ṣàlàyé fún wa ká mọ ìgbésẹ̀ tá a máa gbé lórí ọ̀rọ̀ yẹn ká lè assist yín.
Ọ̀gá.
Mo ń gbọ́ yín náà.
Mi mọ nǹkan kan nípa ọ̀rọ̀ owó tó ń wá yìí. Èyí tí mo ti ń bá àwọn màdámà àtọkọ wọn ṣiṣẹ́ ó ti lé ní 15 years.
Ìyẹn ò mean.
Mi ò jalè rí. Tí bá nídìí kan máa pe ọkọ wọn, ẹ̀jẹ̀ nǹkan báyìí ni mo fún nídìí. Wọ́n dẹ̀ fún mi. Irú èèyàn tó ń tọ́jú mi bẹ́ẹ̀ yẹn mi ìtúlẹ̀ jì ní nǹkan kan. Ọ̀gá, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí n jìyà oníyà.
Madam.
Ìyà oníyà ni mo ń ṣe.
Madam, it's okay, that's alright.
Ṣàánú mi.
That's okay. Ṣe rí ibi tọ́rọ̀ yẹn gbédé dúró nísìnyí, àwa nídìí iṣẹ́ tiwa ń bí òfin la máa ń tẹ̀lé. Ṣùgbọ́n èmi ti ṣe ọmọlúwàbí gẹ́gẹ́ bí èdè kan náà tàdíjọ́ ń sọ yìí, mo ti hùwà ọmọlúwàbí fún yín tí mo dẹ̀ rò wípé ó yẹ kẹ́ ti understand mi láti lè wo ohun ta lè ṣe sórí ọ̀rọ̀ yín. But still náà nǹkan kan ṣọlẹ̀ ń tẹnumọ́. Ṣe rí ibi tọ́rọ̀ gbédé dúró yìí, ẹni tó ń wá nǹkan sọ wípé ẹ̀yin lẹ mú nǹkan, ó lẹ́yìn lẹ jí owó òun, ẹ̀yin dúró nísìn ẹlẹ́ẹ̀ ò mọ nǹkan kan nípa owó ẹ̀. Okay, fine. Gbogbo àsìkò tó yẹ kẹ́ lò lọ́dọ̀ wa tó bá òfin mu òun lẹ ti lò. So ẹ dẹ̀ ti ń lò jù bẹ́ẹ̀ yẹn lọ. 24 hours ló yẹ kẹ́ lò ń bí. Ká lè ti mọ bá ṣe lè yanjú ọ̀rọ̀ yín tó bá gbé nǹkan ta lè tètè yanjú ni. Ṣùgbọ́n ó ti ń ju 24 hours ẹ ti ń lò níbàyìí lọ. Àwa ò dẹ̀ gbọ́dọ̀ jẹ̀bi. À ń láti yára gẹ́gẹ́ bí ṣe. Àmọ̀ràn tí màá kàn fún yín sìn ni wípé ẹ pe àwọn èèyàn yín kí wọ́n lọ arrange lawyer, torí kò sí báwo ṣe ní gbé ọ̀rọ̀ yín dé court. So n tèmi rí ń bẹ̀ òun nìyẹn. So.
Ọ̀gá, mi nẹ̀bí mi nára, ọmọ kan ṣo ní ọ̀nà mo ní láyé lọ́rùn. Ṣé mo lè pè é?
Why not? Ẹ lè pè náà, ẹ pè.
Ẹni tí n bá máa pè kò sí fóònù lọ́wọ́ mi, wọ́n ti gba fóònù mi sínú ilé lọ́hùn.
Ok, the normal thing nìyẹn. Iṣẹ́ tó yẹ kán ṣe náà ni wọ́n ń ṣe yẹn. Bọ̀ ṣe mọ nọ́mbà ọmọ yẹn lórí? Ẹ mọ̀ lórí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má worry.
Òhòhò kọjá òye mi o.
Okay.
Kò má má yé mi.
Gbogbo ìta ìṣe ìkọ́ni solution jàre, ẹgbẹ́ ń tẹ́fẹ́ pè.
Kò má Kò má má yé mi.
Ẹ̀yin náà ẹ.
Hello.
Sọ́jà abara.
Ẹ bá mi gbé fún Túráyọ̀.
Abara lé o.
Kí ló sọ? Túráyọ̀ kú. Túráyọ̀ ti kú.
Madam, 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 that's okay, that's all right, that's all right. Officer, ẹ take care, officer, sergeant.
Òòṣà gbòǹgbòlò, òòṣà gbòǹgbòlò, òòṣà gbòǹgbòlò, tó bá lọ kókó dé o, tó bá lodò kó bọ̀, kó ta tí wèrè kó gbóhùn ẹnu mi. Nǹkan tí mi ò ṣe, àwọn èèyàn kan dẹ̀ dìde, wọ́n parọ́ mọ́ mi pé mo ṣe. Ohun tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀, ìyà ìmọ̀dí ni mo ń jẹ. Ẹbí ti kọ̀ mí, ọ̀rẹ́ ti kọ̀ mí. Nínú wàhálà iná lọmọ kan yóò tí mo bí láyé lọ́rùn lọ́wọ́ yẹn náà kú sí. Òṣè gbọ́ngbọ́n mo mọ̀ pọ́ kì í sí lẹ́yìn alábòsí. Tó bá jẹ́ pé ìtí mo wá sọ fún ẹ̀yin mo bá fi ń parọ́ ni, ìdájọ́ tó bá wù ẹ́ kó ṣe fún mi. Àmọ́ tí mi bá parọ́, gbogbo àwọn tí wọ́n purọ́ mọ́ mi, nǹkan tí mi ò ṣe tán ni mo jí àwọn lówó tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀ lórí ọ̀rọ̀ owó yìí. Òòṣà gbogbo ló dìde, gbogbo àwọn tí wọ́n parọ́ mọ́ mi, ilé wọn kó má rojú, kó dèdè wọn kó má ráyè, jágbajàgba báyìí lè wí ọ̀gẹ̀dẹ̀ ya. Òòṣà gbogbo ló má jọ nísinmi, má jọ nísinmi. Kò rí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Ìwọ Ọlọ́run, kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi tí mò ń jìyà ìmọ̀dí? Nínú wàhálà yìí náà lọmọ kan ṣoṣo tí mo bí láyé lọ́run náà tún kú sí. Wọ́n ní búra, mo ti búra. Ilé ò gbà mí, ọ̀nà ò gbà mí. Ọlọ́run ẹlẹ́dàá mi. Ah!
Gẹ́gẹ́ bí ìlérí tí mo bá ẹ ṣe, tí mo sọ wípé tó bá kàwé ẹ dáadáa, Amẹ́ríkà ló ti máa lọ ṣe masters ẹ. Àdéhùn ẹ ò ní mo ti ṣe fún ẹ.
Ẹ ṣé sá.
Ó kàn dùn mí pé mi nílé bẹ̀ dé airport, ṣùgbọ́n á dà fún ẹ.
Àmín o.
Wàá rí kí ẹ ṣe.
Àmín, àmín.
Ò ní rí wàhálà.
Ah, kí ló ṣẹlẹ̀?
Àdúrà wọ̀ lára.
Àbó tí mi sílé ni.
Especially Dad.
Wà á rí bá ti ṣe.
Àmín.
Wà á rọ́nà gbígbà.
Àmín.
Èyí ti máa lójú tí ro mí.
I love you, Daddy.
Daddy ẹ náà love ẹ jẹ́. Tá bá ṣe ń dánwò, a máa máa pè yín.
Love you, Daddy.
Daddy too love you.
Àlọ́ àlọ́ títí ro mí.
All right.
Ṣé mi ò sọ?
Ẹ sọ o.
Ṣé mi ò sọ?
A ní ẹ sọ.
Ṣé mi ò sọ?
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Àwọn fòrìkò tó dání. Àgbà àjàkadì jẹ́ mo sọ o. Mo sọ o.
Ó sọ.
Ẹsikísà, àlọ́ yanjú ọ̀rọ̀ wa ni. Èló ló máa ná mi tí wàhálà ìgbà tán lẹ̀?
Ẹ̀yin kò tí ì dọ́rọ̀ owó báyìí. Ṣé ẹ rí ohun tá a rí yìí? Ẹ ti tasẹ̀ àgẹ̀rẹ̀.
Ó ta.
Ẹ ti forí ọká, ẹ ti fi họmú. Ẹ ti gbégi ní bùbù. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí? Àfi kẹ́ ẹ wá arábìnrin yìí lọ, kẹ́ ẹ lọ rèé tù, kẹ́ ẹ bà á.
Ṣé Juliana náà máa lọ bẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ lọ rèé bẹ́ẹ̀ níbi tí ó ti gbọ́.
Èmi dá sí bàtà wà lọ́dọ̀ mi, mo sọ fún ẹ. Ẹ wo bí a bá lọ bẹ̀. A bá lọ bẹ̀.
Tẹ́ ẹ bá ti bẹ̀ ẹ́, tó bá ti gbọ́, òun ni ó wàá fínú fẹ́dọ̀ tí ó mú yín lọ sídìí òòṣà níbi tó ti ṣépè, yóò wá lọ fẹnu rẹ̀ súre.
Ó tán.
Ló bá tán.
Ṣó ti tán?
Bẹ́ẹ̀ ni.
A ṣe. Èmi dá sí. Mo dá sí Juliana. Ṣó tán? Mo sọ. Ẹ ṣe sà.
Ṣe bá lè o. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wá lọ, ohun tẹ́ ẹ bá bá bọ̀, ẹ jẹ́ mọ̀.
Ah, lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ káre o, ẹ káre o. Ẹ ṣé o, ẹ̀yin tó ní ilé ayé, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun o.
Ṣe kò ṣe ṣàdára báyìí? Ẹ́ a ti bíà káàkiri, a ti wá káàkiri, ààrin tá lọ sọ́kùn kọ́ lè báyìí.
A máa wá wọn náà nàbí kí la fẹ́ ṣe. A lè yí padà báyìí. Mo mọ̀ pé ká tó ní gbogbo bíbá yìí, a máa get ibi táwọn lọ.
That over 5 hours. Àbí?
Débẹ̀ yẹn. Uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, one minute, ẹ jọ̀ọ́. Ẹ rà sà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ajégúnlẹ̀ là ń lọ sà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ti débẹ̀ tán. Ṣé tẹ́ bá ti lọ díẹ̀ báyìí, first turning by your right, ẹ yà síbi Ajégúnlẹ̀ gangan.
Junction tí wọ́n ń wò lọ nǹkan yìí àbí? Kí n yà sí right.
Bẹ́ẹ̀ni, ẹ kàn lọ díẹ̀.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́, ṣé ibi ni ilé Daddy Precious? Ah, very very good.
Wọ́n tí wọ́n sílẹ̀ báyìí o.
Wọn ò sí ilé. Bọ̀ ìbílẹ̀ yìí náà ń gbé. Ah, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, Julie ni a fẹ́ rí. Juliana.
Julie. Wọ́n ti kú.
Wọ́n ṣe kéde.
Mo dáná.
Láti gbà wọ́n ti kú.
Mo dáràn.
Julie ti kú.
Sẹ́yìn ògbọ́n kan ti kú tipẹ́.
Ó ti kú.
Wọ́n ti kú.
Ìgbà wo ló kú?
Ah, ó ti ṣe díẹ̀ sà. Ah, ó ti pẹ́ sà.
Kí ni Julie ṣe ṣe báyìí? Èèyàn ṣe máa kú tí ò ní sọ fún yẹn pé òun fẹ́ kú. Kí ni gbogbo olú ẹlẹ́? Ẹ jẹ́ àtẹ̀fìyẹn lẹ̀. Ẹ rà fìyẹn lẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹ torí a fẹ́ pay last respect. Ó bá wa ṣiṣẹ́, ó dẹ̀ ṣe dáadáa. Àwọn fẹ́ pay last respect. Ẹ jọ̀ọ́, ibo ni wọ́n ṣe sí?
Wọ́n bá yín ṣiṣẹ́. Ẹ mọ̀ tó wọlé tó ń jà torí àwọn tó ti jà lólè, ìwà burúkú tó ń wù, wọn ní ẹ̀tọ́ láti gbé wọn dúró nù lù, torí àwọn èèyàn kan yọjú lẹ́yìn ìgbà tí wọ́n kú ni wọ́n wá ní láti gbé wọn jìnnà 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 jìnnà. Kò sẹ́ni tó lè tẹ̀lé wọn lọ gan nínú gbogbo wa. Àmọ́ tó wọ́n sí wọ́n ṣàgbé wọn lọ réréréré.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, kò sí wàhálà.
Nǹkan tèmi bá sọ ni pé ẹ jẹ́ ká mo bá ṣe máa padà sọ́dọ̀ bàbá o. Ẹ jẹ́ padà sọ́dọ̀ bàbá o, ká tètè lọ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wọn báyìí o.
Ọ̀dà wọ́n lé mọ́tò jáde, ọ̀dọ̀ bá rọjú wèrè kalẹ̀. Wọnú mọ́tò, ó mọ̀nà kò sí. Wọnú mọ́tò, ó mọ̀nà kò sí.
Ó kú kẹ̀.
Kì í ṣe pé ó kú nìkan, àtọmọbi tí wọ́n sin sí anybody láwọn ọmọ.
Lẹ́ni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀.
Níbi tí wàhálà so sí gan-an nu. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Ẹ̀yin ti torí kẹ́ran májèrí, ẹ ti lọ rèé dọ́kànù sáàtàn. Ẹ mọ̀ pé bórí ẹran ọ̀hún ò bá burú, dandan ni kó ràkìtàn lọ rèé jẹ́.
Má wò mí o.
Bàbá, wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Sá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ sá, ṣe rí tí wàhálà bá dé, tọmọdé bá peku, àdàjẹ. Tọmọdé bá pẹja, àdàjẹ. Tó bá pààrọ̀ gidigba, á wá gbé káwọn òbí ẹ̀ mọ̀lé. Àrọ̀ gidigba tó pa nìyẹn o. Ẹni pé mi kò sinmi mọ́ báyìí. Ẹ jọ sá, níbi tọ́rọ̀ dé dúró yìí, èló ló máa ná wa? Owó wà lọ́wọ́ mi. Tí ò bá dẹ̀ ká, bó jẹ́ ká ta mọ́tò, bó jẹ́ ká ta lé, nǹkan kan ò gbọ́dọ̀ sọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí ò yé yín ó pọ̀ jù èyí tó yé yín lọ. Ọ̀rọ̀ owó kọ́ ní bẹ́ńlẹ̀ yìí o. Ojú ti ṣe tán, ó fẹ́ ti owó ní gbàgede tá a dé yìí. Nítorí ẹ̀yin fúnra yín lẹ dá wàhálà yìí lẹ̀. Tí ẹ tọpinpin ọ̀rọ̀, wọ́n ní kẹ́ ẹ wá ìdí ohun gbogbo dájú kí ẹ sì di èyí tó ń jẹ́ òdodo mú. Ẹ̀yin òdodo mú. Bẹ́ẹ̀ ni. Láti jọ́ta láyé ti dáyé, tẹ́rìgì ọ̀run ti ń sẹ̀, tóòrùn ti ń ràn tó ń kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n, bọ́rọ̀ bá ti rí báyìí, ẹbọ là fi kàdí ẹ o.
Ẹbọ.
Ẹbọ.
Bẹ́ẹ̀ ni, ẹbọ kàǹkà tí ń gagún láyà, òun lágbè.
Ẹ máa gbé. Kí ló ṣe mí tí mi ní gbé? Ṣe bébí mo bí nǹkan mi, èmi ni mo dẹ̀ dá gbogbo wàhálà ilẹ̀.
Ẹ̀yin náà lẹ́gbẹ̀ẹ́.
Kò sí ẹbọ tẹ́ ní kí n gbé tí mi lè gbé.
Ṣé ẹ wá rí ní gbogbo ìgbà tẹ́ ẹ fẹ́ gbẹ́bọ yìí, lásìkò tẹ́ ẹ fẹ́ gbẹ́bọ yìí, oríṣiríṣi nǹkan ni ó mọ̀ ojú sí yín o. Bẹ́ẹ̀ ni, bí ẹwin, bí ẹkùn, bí àmọ̀tẹ́kùn, bí ajá ọdẹ. Bẹ́ẹ̀ ni mo wí fún yín, àwọn nǹkan burúkú burúkú yóò mọ̀ fẹ́ ṣẹlẹ̀ lásìkò náà. Àmọ́ ẹ má mi kàn.
Tèmi kò lè kú.
Àmọ́ ẹ má fòyà kẹ́ ẹ mọ́ mi kàn. Tẹ́ ẹ bá ti wá láǹfààní àti gbẹ́bọ̀ yìí kalẹ̀, tẹ́bọ̀ yìí ti gúnlẹ̀ síbi tó yẹ kó gúnlẹ̀ sí, mo fi ń dá yín lójú pé ohun bí ó wọgbó, ire ó sì padà wọ̀ wálé. Gbogbo wàkíwà tọmọ yín wù yóò wá wọ́ ẹ̀ bọ̀lẹ̀.
Àgbè. Ẹni tó bá bímọ ọ̀ràn nípa àgbè. Ẹ jọ̀ọ́ sà, n tó kàn mí báyìí, èló ni owó wa?
Ẹ̀yin tá a bá ṣèrè bíi 50,000, á fi ra ohun ẹbọ.
Tá a bá wá fún 50,000 fún material ẹbọ, èló ló wá lówó iṣẹ́ yín gangan?
Ẹ fẹ́ mi ní 150.
A máa san, a máa san, a san, àbí?
Ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́, ṣé torí pé mo sọ fún pé ó wà lọ́wọ́ mi, ẹ kàn ṣáàjì mi bẹ́ẹ̀ yẹn?
Ah, kì í ṣe yùn, kì í ṣe yùn. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé ètùtù tá a fẹ́ gbé yìí ń poríṣiríṣi nǹkan ní ó ṣẹlẹ̀. Èmi tí mo fẹ́ pẹ̀lú ẹ̀gan tí ń bá múra, ó ṣeé ṣe kí nǹkan ṣe mí.
A fún yín ní 50,000 sí i. Tó bá ti gbẹ́bọ yẹn tán, a fún 50,000 iṣẹ́ yín.
Ẹ ṣé, ẹ ṣé o.
Yes sir, mo ti ṣe gbogbo ẹ̀bẹ̀ ṣe ní kí n ṣe sir. Mo ti fepo sí i. Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir. Yes sir.
Tí o bá ti rí igbó, gbé igbá ọwọ́ rẹ sílẹ̀, bí ilẹ̀ kó forúkọ Túráyọ̀ sílẹ̀ mẹ́ta.
Ok, mo ti gbọ́ sir. Mo ti gbọ́. But actually nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi mọ ibi tí mo ti rí igbó tẹ́ sọ pé kí n lọ lóru ni mi mọ ibi tí màá ti rí igbó sà. Ah, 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 ẹ wo, ok, mo ti, ẹ má worry sà. Ẹ mọ́ mi dáàdi, ẹ sọ fún mọ́mí àti dáàdi pé gbogbo tí mo lè máa wá gbó, máa wá bì kan lọ. Yes sir. Ok sir, mo ti gbọ́ sir. Kọ́kọ́rọ́ mọ́tò mi dà.
Ah, ẹ wo bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Elédùmarè lọ́pẹ́ tọ́ sí.
Ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀ mi. Ah, mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín ni pé gbogbo nǹkan ti lọ lẹ́sọ̀lẹ́sọ̀.
Àti dúpẹ́, àti dúpẹ́, àti dúpẹ́.
Ẹ ṣé.
À ní bọ́gì bọ̀pẹ̀ kí gba arúmọlẹ̀ ò mọ́ gbé ni. Ńgbà tẹ́ ẹ ti gbìyànjú àti ṣe ohun tí mo ní ẹ ṣe, dandan ni kí rúmọlẹ̀ ò gbé yìí.
Ṣé o.
Elédùmarè ló lọ́pẹ́, Elédùmarè ló lọ́pẹ́.
Ẹ wo, ara ọmọ mi ti yá. Gbogbo pé mò ń lálàá, nǹkan lé mi lójú oorun, ẹ̀ ń fẹ́ wọ́, wọ́n ń disgrace ẹ̀ lọ́hùn. Gbogbo ẹ̀ ó ní kò sí nǹkan tó ń ṣe òun mọ́. Inú mi dùn, ayọ̀ mi kún.
Ó ti dàfí ẹ̀yìn tégún aláré ń fi sọ, kò tún gbúrò ẹ̀ mọ́ láéláé fáàbàdà.
Ah, àṣẹ, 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 ẹ ṣé.
Ìyá wa, ìgbà wo wá ni ọmọ yìí ń bọ̀ nílé báyìí?
Tó bá máa wálé, màá fi tó yín létí.
Ẹ tètè fi tó mi létí o, nítorí tó bá ti ń kù gẹ̀rẹ̀ tó fẹ́ dé, èmi ò ké sí kékeré awo nílùú Ṣàgámù, yóò wá bá mi ń bí, nítorí ó lọ́wọ́n ètùtù kan, àgbájọ ètùtù tá a gbọ́dọ̀ jọ ṣe fún ọmọ náà.
Dà.
Ẹ ti gbọ́, àmọ́ tó bá ti wá ń bọ̀, kó bá ń ra nǹkan bọ̀, ẹ bá ń sọ fún un pé kó bá ń gẹ̀ẹ́tì aṣọ Zlatan tó ṣẹ̀ṣẹ̀ ń tàwọn, kó bá ń gẹ̀ẹ́tì ẹ̀ bọ̀, Sanku to the world.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
N ò fẹ́ rà ń bí ni nítorí àrọ́dàrọ́dà ẹ̀ ti pọ̀ jù lọ́dọ̀ wá bí.
Wọ́n á bá yín sọ bẹ́ẹ̀ fún. Ẹ ṣé gan. Ẹ ṣé o.
Ẹ káre.
Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá ọlọ́ṣà.
Ẹ ló dára. Ṣé gbogbo wàhálà tó dá sí mi àti bàbá Ọlọ́run? Ẹ́ wọ́n ní tọmọdé bá pe kó wá dájẹ́. Tọmọdé bá pẹja, á dájẹ́. Ọ̀rọ̀ gidigba ló gbé wá Kẹ́mi àti bàbá ẹ̀ mọ́lé báyìí o. Òun ló lè dájẹ́ yìí o. Wọ́n ti ní ká gbẹ́bọ. Àti gbẹ́bọ o. Ẹ́ bàbá ẹ̀ ń sìn, ó wà lọ́sípítù tó rẹ̀ tó sick gan. Kò sí nǹkan tó fa sickness ẹ̀, gbogbo wàhálà stress yẹn ló fà á tí bàbá ẹ̀ fi wà lọ́sípítù. Ah, ó dáa. Ara ẹ̀ ti ń balẹ̀ o. Ọlọ́run ṣàgbàdúrà wa délẹ̀délẹ̀. Ah, ṣé bí èmi náà ṣe ń sọ̀rọ̀? Ó rẹ̀ mí náà ni. Mi ò gbọ́dọ̀ tún sùn bí bàbá ẹ̀ ṣe sùn ni. Ó rẹ̀ mí ni. Kò burú ọkọ mi. Ó dáa. Ó dàbọ̀, kó take care o. Ah.
Ó jọ káté, kò jọ káté, ó fẹsẹ̀ méjì.
Charles, ìwọ ló máa bá mi bá Richard sọ̀rọ̀. Mo mọ̀ pé yìí ń bínú lọ́wọ́. Mo á ní láti settle ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ́ mo pé mo sọ fẹ̀kàn tẹ́lẹ̀, ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán. Ẹ́ kò yẹ kí ọmọ dára sí mi yẹn kó lọ bẹ́ẹ̀ yẹn. Ó ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí yẹn kì í ṣojú lásán. So ṣàdédé ni mo rí lọ́jọ́ yẹn tí mo pè é, tí mo bá a sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ láàárín òun àti Richard, bó ṣe kẹ́jọ́ rò fún mi nìyẹn. Nǹkan tọ́mọ obìnrin yìí go through. Òun náà rèé, mo bá àwọn parent ẹ̀gbọ́n sọ̀rọ̀, mo bá yìí mọ́mí àti dájẹ́ sọ̀rọ̀ ní Nàìjíríà. Wọ́n ṣàlàyé fún mi gbogbo ìgbésẹ̀ tó gbé. Ẹ so bá mi bá Richard sọ̀rọ̀.
My G, no gbàgbé this thing, okay? You accept her, forgive her, kó dẹ̀ gbàgbé ẹ̀, kó jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ẹ́
Ìyá dára, ìwọ náà wá jókòó síbi. Dìde dára.
ìdáhùn jì ah ó ti fún ẹ ní a ti parí everything ti yọjú.
Ó ti yọ fún ẹ.
My GG!
Ẹ̀yà
It you got the I got the gbà.
ìyàwó ẹ.
Come on. Oh yeah, give her that thing. You know I dey do that. Oh yeah.
Ọlọ́run ti gbàkóso.
I don't want to go.
Ẹ̀yin méjèèjì ẹ fìtì ara yín.
Olúwa, Olúwa wa.
Are you blind?
Ah! Ẹ gbà mí. Àbúrò ní burúkú. Ah! Jésù, Jésù, Deborah ṣe bí Jésù ṣe bí Jésù.
Jesus loves you. God bless you.
Elizabeth.
Wálé. Ìwọ odidi ọmọ G.O. General Overseer. Wo nǹkan tó wọ̀.
Kí ló ń ṣe pẹ̀lú orú ọmọ tí Jésù Olùgbàlà ti kọ̀ sílẹ̀?
Àwọn ìrandíran ẹni Jésù àkọsílẹ̀.
Arábìnrin, o ti fi iná sórí òrùlé sùn. Ò ń gba káṣà, gbogbo information ó wà lórí internet. Ẹ̀dẹ̀ tún lè follow mi lórí Instagram.
Kẹ́ tó ní ọkọ, ẹ gbàdúrà sí i, kẹ́ gbààwẹ̀ sí i. Ṣùgbọ́n ìrojú àti gbààwẹ̀ àtàdúrà ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín.
Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín ti máa ń forí gbé nǹkan tí ò yẹ kó gbé.
Praise the living God. Ẹ̀yin Olúwa lógo. As a bona fide child of grace, èmi ni kò tọ́ sí.
Gbogbo ẹnu rírun ẹ̀ sọ̀hún jàre.
No, I can't believe this. Ah, ah, ẹ dúró ná. Ká ní Deaconess Felicia wọ́n ṣe léṣe tó lọ kú tàbí nǹkan burúkú ṣẹlẹ̀ sí. Kí ni ẹ fẹ́ kí wọ́n máa sọ nípa church wa? Wọ́n ní àwa ìtọ́ àwa ní church yẹn tá a jẹ́ member church, gangsters ni wá.
Èmi ni mo wà qualified fún position yìí.
Ẹ̀yin yín báyìí ni mo wà digbí.
Ẹ mú wine, ẹ mú wine, ẹ mú wine.
Hallelujah. Where is that useless man? Where is that nuisance?
Mommy, where is this coming from? I don't understand. What do you mean?
You don't have to complain. You don't have to come to me to complain. It's written all over you. Look at you. Have you even eaten this morning?
Please, can you take me for my appointment? It's 45 minutes and I'm too tired to drive.
I don't like this kind of team. Can't you see that it's my team that is playing? Your wife say make you carry her go hospital. You say you dey watch match.
Keep your greeting to yourself. What's good about the evening?
I think I will retire back to my bedroom.
You can retire to hellfire. I don't care.
I think you should come stay with us.
Why?
What do you mean by why? Look at the way you look. You look lean.
I'm not leaving my husband's house.
Why you dey stress this babe now? You know she's carrying your child.
So I had the scan today. You know, to see if it's a boy or a girl.
Yes.
So the doctor saw that it is a lizard and a gorilla fighting inside.
Fantastic.
Wait, wait, are you for real right now? So the work is more important than our baby, abi?
You cannot tell me who I can date or cannot date.
Èmi ni bàbá ẹ, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú that stupid, ignoramus and non-entity anymore.
Ṣé àwọn parent ẹ wà òkè ṣá? Ṣé wọ́n sinmi ni?
On a golden diet. Slow down. On a golden diet. Jaje. On a golden diet. Tell God on a golden diet. Ṣáná wọlé. On a golden diet.
Sandara tó ti wá fine sí gan-an. Inú mi tó wá dùn wípé ó wà single.
Shindara, wait, wait a minute.
He's a drug dealer.
I want you to leave my wife the hell alone. Who is your wife?
Richard is one of the most eligible bachelor in America.
Is it God?
Ah, tó bá ṣe yẹn is God o. Òòṣà ni bọ̀bọ̀ yẹn.
Why are you looking so dry? No jewelry, nothing. And that what's the brand of this?
You guys just want to sell me to climb your social ladder. Do you even care about me? I will not marry Richard.
You have to watch what you eat. You don't want to get too big. You don't want to. I'm not saying you're big right now. Like,
how can you tell me that?
Cheers to the new love. Woo! That's my baby.
Kí ni qualification ẹ? What makes you a man?
So I mean street qualification. The only qualification tí mo ní lórúkọ mi, èmi Razor Kò sí.
My dear.
Ṣé wàá okay? Yo, give me that shit.
Listen.
Hold on, man. You can see I'm drinking the goddamn wine,
Leave my house now.
Two, three, tọ̀tẹ̀ mọ́lẹ̀ four, tọ̀tẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left, tọ̀tẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left.
Who are you?
My name is Aki.
And why are you
Sitting down.
Oh, I'm very sorry. Forgive my manners. My name is Aki.
Bro, listen to me. Ẹ wò, ẹ má jẹ́ kó mọ ìbọn ọmọ yín lọ́wọ́. Ṣé wàá sí you be the real ọmọọba of Naija?
Where did you learn how to do this?
I was a member of Red Cross in Nigeria at some point.
I see.
Will you just shut up and let me do my job?
Dude, you're still here. Tell you what, if you can last a week here with Valerie, I give you 100.
You serious?
The power of money.
Get out of my sight!
But if na me, Baba, I go bust anybody.
Hey!
Hey!
Hi.
I was actually looking around for you.
I don't live here. I only work 3 times a week.
Well, with due respect, can you stop using your experience with your father to treat other people?
What the fuck did you say?
Well, that's actually not the...
I said, what the fuck did you say?
Abara o, abara lé. Tàbá sọ kò sọjà, abara lé, abara lé o, abara lé. Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọlọ́ṣà, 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 ọ̀gárá, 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 ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá. Jadi mali male, ọ̀ṣọ́yà mali ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá ọlọ́ṣà. Ọ̀làrọ̀nù, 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 ọ̀làrọ̀nù. Ọ̀làrọ̀nù, ọ̀làrọ̀nù, ọ̀làrọ̀nù. Ọ̀làrọ̀nù. Ó jọ káté kò jọ káté, ó fẹsẹ̀ méjì tilẹ̀. Ó láronú,